A kú ọdún, a kú ìyèdún, ẹ̀mí wa ṣe púpọ̀ láyé o. Nínú ọdún tuntun tá a wà yìí, a ní rí dààmú, ọkàn wa balẹ̀. Fídíò bàbá yìí ni mo fẹ́ play fún yín. Àwọn bàbá yẹn sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀, tó jẹ́ pé àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ, ó jẹ́ nǹkan tó bá yín nínú jẹ́. And mo mọ̀ pé a lot of people máa rò pé ẹ, pàápàá jùlọ àwọn mùsùlùmí míì, wọ́n máa rò pé nǹkan tí bàbá yẹn sọ ó right and pé kò sí nǹkan tó bad nínú nǹkan tí wọ́n sọ. And èmi fi pé ẹni tó bá rò pé yẹn pé kò sí nǹkan tó bad nínú nǹkan tí bàbá yẹn sọ, àkọ́kọ́ náà, máa block ẹ, because definitely o ò nífẹ̀ẹ́ ọmọlàkejì ẹ. Nínú àwọn ọ̀rọ̀ fídíò tí bàbá yẹn sọ, bàbá yẹn mock àwọn kan pé tí wọn ò rówó ra ẹdìẹ tí wọ́n rà gan pọ́n lẹ́nà díẹ̀ wọ́n nǹkan kan bẹ́yẹn, pé wọn ò rówó ra díẹ̀. Bàbá àgbàlagbà ní iye nǹkan tí àwọn tí wọ́n ra ẹdìẹ tí apá wọn ká nìyẹn. Kì í ṣe ẹdìẹ nìkan ni àwọn èèyàn ń pa fún Christmas o, bàbá. Àìmọye àwọn tó ń pa màálùú, tó ń pa ẹran oríṣiríṣi tí wọ́n fi ń ṣọdún. Wọ́n dẹ̀ ní pé ẹni tí ọdún bá láyé, ó yẹ kó ṣọpẹ́ ni. Bàbá, ẹni àwọn yẹn wípé èló lẹ́yìn pé wọ́n mọ iye tẹ́yìn ń ra àgbò iléyá nǹkan kan. Bàbá, ìka ò dọ́gba. Nǹkan tí ẹ̀yin ní lọ́wọ́ láti fi ra àgbò, àwọn yẹn lè má ní iná ṣe ra nǹkan tí wọ́n ní. Bàbá, gẹ́gẹ́ bí àgbàlagbà tẹ́ ẹ jẹ́, àwọn ọ̀rọ̀ yìí kù díẹ̀ káàtó fún yín. Àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ sọ jáde yẹn, ó kù díẹ̀ káàtó. Kò dẹ̀ ká máa gbọ́ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ tẹ́ ẹ ṣe jẹ́ àgbàlagbà kó máa jáde lẹ́nu yín. Pàápàá jùlọ, ẹ tún jẹ́ olórí ẹ̀sìn, because mo rí i pé ibi tẹ́ ẹ ti ń ṣe wáàsí lẹ ti ń sọ àwọn ọ̀rọ̀ yẹn. Ẹ bẹ̀rẹ̀ sí ní mock àwọn tó wà ládùúgbò yín pé wọ́n ń pa ẹ̀jẹ̀, wọ́n tún rówó rà gan nǹkan kan. Bàbá, ẹ ní ẹ̀yin lówó yẹn lọ́wọ́ tẹ́ ṣe fi ń ra nǹkan. Ẹ mọ ilẹ̀ tó máa mọ́là, bàbá. Ẹ mọ ṣẹ́rí Ọlọ́run tá à ń sìn yìí, Ọlọ́run tóbi lọ́ba. Kò sí àrà tí ò lè fi wá dá. Ó lè fi yín dára míì ní ọ̀la bẹ́ẹ̀ ṣe wà yín, bàbá. Ó lè fi yín dára. Kọ́lọ́ má fi wá dára tí ò ní tẹ́ wa lọ́rùn. Kí Ọlọ́run kó fi wá dára tó dáa ní nílé ayé kó tó di pé gbogbo wa jẹ́ Ọlọ́run nípè. Bàbá, ẹ máa rántí àtúbọ̀tán, ẹ máa rántí ìjọ́mọnìyàn, ó dẹ̀ ṣe pàtàkì nílé ayé. Àwọn tó wà ládùúgbò yín yẹn tẹ́ ń sọ yẹn, wọ́n lè má ní tó tó yín, ṣùgbọ́n wọ́n ń fi ọpẹ́ fọlọ́run pé àwọn tiẹ̀ tún rí jẹ. Ọ̀pọ̀ ní àwọn tí ò tiẹ̀ rí rárá rárá tọ̀, tó jẹ́ pé wọ́n ń bá ebi sùn bẹ́ẹ̀. Bàbá, àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ sọ yẹn, ẹ ní àròjinlẹ̀ rárá tọ̀. Kò sí àròjinlẹ̀ kó tó di pé ẹ sọ. Bẹ́ẹ̀ ṣe ń sọ, ẹ kàn ń sọ, ẹ kàn ń sọ níbẹ̀ yẹn, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní rẹ́rìn. Kò sí ẹ̀kọ́ kankan tí mo rí kọ́ nínú àwọn ọ̀rọ̀ tó jáde ní ẹnu yín. Àwọn tó wà níbi bí ẹ tẹ́ ti ń sọ̀rọ̀ yẹn, wọ́n lè rí ẹ̀kọ́ kọ́ nínú àwọn nǹkan tẹ́ ń sọ, nítorí pé ara wọn nìyí. Wọ́n ń ronú bẹ́ẹ̀ yẹn náà ṣe ń ronú ni. Ṣe ti wá rí pé ó ṣe pàtàkì ní àwọn ọ̀rọ̀ tá a bá ń sọ láwùjọ, ó ṣe pàtàkì. Àwọn ọ̀rọ̀ tí ẹ̀yin jáde tó jáde lẹ́nu yín sí àwùjọ kò dáa rárá káàtó. Ó kù díẹ̀ káàtó fún yín, bàbá. Ó kù díẹ̀ káàtó fún yín. Ẹ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ẹlẹ́yìn ni ẹ̀yin máa rí ọ̀run wọ̀, àwọn tó ń ṣẹ̀sìn Islam wọ́n máa wọ̀ náà. Ta ló sọ fún yín bẹ́yẹn? Ǹjẹ́ ẹ̀yin mọ nǹkan tó máa gbẹ̀yìn ayé yín, bàbá? Ẹ mọ nǹkan tó máa gbẹ̀yìn ayé yín. Ó máa ṣe o, ó máa dà kéèyàn lajú o. Nínú àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ, mo rí pé ẹ̀ ń sọ àwọn English, mo lè rí pé ẹ kàwé díẹ̀, bí ẹ kàwé díẹ̀. Ah, ibi tó bá yẹ ká ti gba ọgbọ́n bẹ̀, tá a bá gba bá ń gbà mí, ó ṣe la máa ń sọ. Bàbá, ẹ gbọ́ ọ̀rọ̀ tí bàbá yẹn sọ.
Orí ńlá lọ́lọ́run ṣe fún akóso wa ní mùsùlùmí. Orí ńlá ni, ṣùgbọ́n ẹni tí ó bá mọ núrò kò ní mọ pẹ́jú, ẹni tí ó bá ronú jinlẹ̀ kò ní mọ orí tọ́lọ́run ṣe fún wa. Lọ́jọ́ òní tá a wà nínú rẹ̀ tí Sunday 25 December, lọ́dọ̀ àwọn kèfèrí, wọ́n ń sọjọ́ bí olúwa wọn, ọjọ́ bí olúwa. Ẹ̀rí ọdọ̀ tí létí à ń sọjọ́ bí ẹni tó jẹ́ olúwa wa. Olúwa wa ní òbí tó bí olúwa olóbi tó bí. Tá ló bí rẹ̀? Maria. Maria ló bí rẹ̀. A sọ pé tí ìṣòro ara ń pè lólúwa, ẹni tó ní bẹ̀rẹ̀ tí ó lópin, ẹni tó ní bẹ̀rẹ̀ tí ó lópin, ẹni tó bí lóyún rẹ̀ tán dẹ̀jẹ̀ sí lójú, tí wọ́n rọ bí rẹ̀ bẹ́sẹ̀ máa ń rọ bí gbogbo ọmọ tí ké wẹ́ẹ̀ wẹ́ẹ̀ lórí ìtẹ́jọ́ dáyé, òun náà ń pè lólúwa. Orí náà lọ́wọ́ sí fa pé olúwa tó dá olúwa tiwọn, olúwa gidi tó dá olúwa tiwọn lọ́lọ́run tiwa táwa ń sìn.
Oore ńlá lọ́lọ́run ṣe fa. Alhamdulillahi rabbil alamin. Rabbu khaliqur rasiqu mudabbiru lil umur. Ọba olùdá gbogbo ẹ̀dá, ọba tí ń tọ́jú gbogbo ẹ̀dá, olówó wa. Òun lolúwa òdodo. Fẹ́ẹ̀kì lolúwa míì tí wọ́n ń sọ lẹ́yìn rẹ̀. Olúwa àfọwọ́dá àgbélẹ̀hún ọmọ ẹ̀dá.
Ṣe rí ẹ̀yin tẹ́ máa ń wá sí under comment section, tẹ́ bá wá máa sọ jargons pé ẹ kí ló kàn ẹ́ nípa ẹ̀sìn Islam, kí ló kàn ẹ́ nípa ẹ̀sìn Islam, ẹ máa tẹ́. Ìdí tẹ́ ṣe máa tẹ́ lélẹ̀, ọ̀pọ̀lọpọ̀ lè má mọ̀ mùsùlùmí lọ́kọ mi, and kò kí ń ronú bẹ́ẹ̀ yín ṣe ń ronú ìyàtọ̀. Is a good man, is a very good man. Kò kí ń ronú bí ẹ̀yin ṣe ń ronú yìí, bẹ́ẹ̀ ṣe ń ronú bíntín. Kò kí ń hùwà bí alákatakítí tẹ̀yin ṣe ń ṣe yìí. Èèyàn dáadáa ni, ẹni tó dẹ̀ ní ìfẹ́ ọmọlàkejì lọ́kàn ni. Ìtorí ẹ̀ ó máa ń yà mí lẹ́nu tí bá bí láwọn èrò kí ló dé tí àwọn nǹkan ṣe ń sọ̀rọ̀ báyìí. Ó máa ń jẹ́ nǹkan tó máa ń dùn mí pé ah ah, can you just imagine àgbàlagbà kẹ̀dẹ̀ máa sọ àwọn ọ̀rẹ́ lẹ́nu.
Ọmọ ẹ̀dẹ́ ènìyàn òun ni wọ́n ń pè ń tiwọn. Ká máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Orí ńlá lọ́lọ́run ṣe fún wa pé ọba tó dẹ́ ẹ̀dá là ń sìn, àmọ́ sin tọ́lọ́run dá, àmọ́ sin ẹ̀dá. Ọba tó dẹ́ ẹ̀dá là ń sìn. Tá a bá sin eré, tá a mú nǹkan mímọ́ wà láàbì tẹ́nà lábàrá wa. Tá a náà bá ilé mú nǹkan mímọ́ pẹ́rẹ́ gẹ́gẹ́ báwọn ṣe mú nǹkan mímọ́ yìí tọ́sán di kèfèrí. Tá a bá mú nǹkan mímọ́, èèyàn di kèfèrí nù. Ìyàlẹ̀ yọ ọ̀lọ́ jẹ lọ́run bá kú lórí ẹ̀. Ẹ̀lọ́rọ̀ bá fẹ́ràn kò ní kú lórí ẹ̀, yọ gba ìsámù tó kú. Yọ máa sin Ọlọ́run ọba Olúwa gangan tó dá gbogbo ẹ̀dá. Ó sórí etí ẹ̀ ló kú sínú ẹ̀. Àmọ́ sọ̀fọ̀ ọ̀pàdánù sórí ibú. Òun ni kéèyàn sin tọ́lọ́ ń dá kó sì kú lórí sísìn rẹ̀, yọ wọ̀ ní lálùkì àmà ni. Ọlọ́mọdé ajẹ́ kan nù wọn. Gbogbo tí ó sọ̀ di kèfèrí ọmọdé ọ̀sẹ̀rẹ̀ sí wa. Àwọn èèyàn kan bẹ nínú àwùjọ wa yìí pé pé ntọ́lọ́ ń dá ni wọ́n sìn, wọ́n sì pọ̀. Gbogbo ohun tí ń jẹ́ pagans, gbogbo olóòṣà, ọlọ́sùn, òǹṣàngó, oyèmọ̀já, ológun, eléégún, olókè Ìbàdàn, gbogbo ohun tí ń jẹ́ àbọ̀rìṣà, gbogbo alásàkásà ẹbọ, kèfèrí gbogbo wọn. Tọ́mọ ikú lórí ẹ̀, iná ni wọ́n wọ̀ lálùkì àmà. Tó náà fi ọba tó dá wọn lẹ̀, wọ́n ò sí wọn sí tọ́lọ̀ ń dá. Wọ́n dẹni ìyà lọ́run ni. Tó fi jẹ́ pé gbogbo ìgbà ní kémi àtẹ̀yìn máa dúpẹ́ fọlọ́run. Aláhàdákún lílì Islam. Wọ́n fọ́nà mọ́ wá lọ sínú ẹ̀sìn rẹ̀ yìí. Ah, orí ńlá tó ga ni lọ́dọ̀ Ọlọ́run. Ó burú pọ̀ kéèyàn fi ọba adẹ́dàlẹ̀ kọ́mọ sí tọ́lọ́run dá. Wọ́n pọ̀ láwùjọ wa bàjẹ́. Nínú tí mo mọ̀ àwọn kèfèrí ni pé wọ́n ètò afẹ́ kéèyàn sin lọ́hùn. Àwọn gẹ́gẹ́ Ọlọ́run ṣe o, wọ́n tún máa ń bínú ẹ bá tún sin lọ́hùn. Tó yàtọ̀ pé àwọn kèfèrí, àwọn ẹlẹ́bọ, wọ́n máa ń sa ògùn sí ẹ bá ń sin lọ́hùn ni. Sóògùn náà ni wọ́n máa ń pè bí ká máa rán nǹkan sí wọn. Àṣàṣì kó lè kó sínú àdánwò ká máa gbé wá bá wọn. Iṣẹ́ àwọn kèfèrí ẹlẹ́bọ nu.
قد ضلوا من قبل وأضلوا.
Ní òru lóru lóyún ojú àárọ̀ yìí, àlákàlàkà tí ẹ̀ máa ń láti ní ìtumọ̀ kan báyìí máa ń là máa lálàá tí ẹnìkan sọ lójú oorun pé ẹnu tí kìnìkan fi bú, ẹnu tí kìnìkan fi bú ìgbín yóò fi gbolẹ̀, àbí àwọn ṣe wí náà ẹ́ máa ń sọ fún tìbí lójú àlá pé níbo ló ti ní ìgbín tó gbó sàrí, orí ìgbín tó sọ̀rọ̀ rí, àgbélẹ̀ òun yẹn ni tó ń sọ. Èyí bò ní ìgbín ti gbó sàrí, àdámọ́ ìgbín ni kọ́ máa fẹnu tán lẹ́jẹ̀, ìgbín máa ń wọ́ ńlẹ̀ ni, yọ yọnu bọ́ta yọ máa fi wọ́lẹ̀ lọ. Ẹ bá kì í sì sọ̀rọ̀, ìgbín yìí sọ̀rọ̀, ẹ bá sì máa ládàá ìgbín tí ìgbín bá kọjá lórí rẹ, mọ̀ pé ìgbín kọjá, ọ̀kan bí ó funfun fẹ́ẹ́rẹ́fẹ́ bí ìgbín bá ti kọjá.
Bàbá, kò síyàn tó mọ̀, gbogbo èèyàn ló mọ̀ pé ìgbín ò kì í sọ̀rọ̀, but àgbàlagbà ní ilé ayé la bá yín. Òwe ni, òwe ni tó dẹ̀ yẹ kó yé yín, ṣùgbọ́n bẹ́ẹ̀ yẹn ń sọ̀rọ̀ yẹn, ó mà ṣe o.
Ìtẹ̀rẹ̀ máa ń jí rẹ̀ máa ń funfun, yọ gbẹ sáré ewé tẹ́ rí lára ewé gbígbẹ́ lẹ̀. Ìgbín ò bó sà kankan, ìgbín sọ̀rọ̀ bèrè pé bó sà táyà ìgbín tí ò bó sà kọ́, kí ló dé tó ọmọ gun igi, kí ló dé tí ọmọ gòkè ń tiẹ̀ kọ́ máa fẹsẹ̀ rìn? Àbí ẹsẹ̀ ìtọ́wá bó sà ni ó sàfihàn máa fẹ́ ń gbolẹ̀, ètí àbó sà kọ́ yẹ ká máa rí pé òun rìn tiẹ̀ ni. Àgbélẹ̀hún rọ kèfèrí ni àgbélẹ̀hún, bí káwọn pé yọ ọkọ̀ bíi pẹ́pẹ́, kí ni jẹ́ pẹ́pẹ́? Wọn ò rí pẹ́pẹ́ kankan rí, kò sí kankan tí jẹ́ pẹ́pẹ́, irọ́ gbogbo ẹ̀. Ẹ́ bí pẹ́pẹ́ ṣe é pẹ́, irọ́ gbogbo ẹ̀. Bí kankan bá ń bẹ tí ń jẹ́ pẹ́pẹ́ nù gbogbo wọn dáná sun ni. Àwọn àgbẹ̀ tí ń dáná sun kókó lẹ̀ nísìn, gbogbo tẹ́ ń sọ wọn dáná sun torí preparation fún nǹkan ọ̀gbìn òjò. Pẹ́pẹ́ náà ní pẹ́pẹ́ tí ń dáná sun lẹ́wọ́n lè yọ ọ̀pẹ̀ bí rẹ̀. Ọlọ́run ṣàánú wa, irọ́ burúkú ni. Ká máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run kọ́ lọ́n fi wá mọ́nà wà lẹ́ orí lọ́lọ́run ṣe fa.
Á kà máa ṣe nǹkan tọ́lọ́ ń dálé yán lọ́dẹ nìyà lọ́rùn. Mọ̀ ń gbọ́tẹ̀ nìkan sọ̀rọ̀ ẹ̀ka tó kí zúrì, mo sì fẹ́ sọ̀rọ̀ lórí ẹ̀ pé nǹkan tó jẹ́ káwọn jáde ńlé tó di ìrọ̀lẹ́ alẹ́ káwọn tó wọlé ni pé wọ́n mọ̀ kí àwọn pàwọn kọ́ ọdún. Àwọn òṣìṣẹ́ sọ pọ́dún kí lẹ̀ ń ṣe, ẹ sọ bẹ́ẹ̀, kí ló dé tẹ̀lé sọ bẹ́ẹ̀? Wọ́n máa ń kí àná pa akọ́dún àní dáhùn ni, èmi ìdáhùn ni. Ẹni tí ẹ bá tó àtọ̀ wíwà sọ pé mi ọ̀sọ́dún tèmi o, ìtúnu àwẹ̀ àtìléyà lọ́dún tèmi. Tí ọba tí tó wí ní dáhùn tó ẹ tó lẹ́ẹ̀kejì wà sọ pé mi ọ̀sọ́dún tèmi o, ọdún ìtúnu àwẹ̀ àtọ́dún léyà lọ́dún mi, khalas, bá mi kò ní kí mi rú ẹ̀ mọ́.
Ẹ wọnú ọdún tuntun.
Èèyàn gbọ́dọ̀ ní istiqama lórí tí ń ṣe.
Tí mo lè yẹn já o.
Ní tá à ń ṣe dá wa lójú pé ní tọ́lọ́hún ó dá wa lójú pé nǹkan mìíràn tá ń ṣe lẹ́yìn rẹ̀ ranù ni, àgbélẹ̀hún ni, kò ní bá wọn dé nínú àlùjánnà. Ẹ ń bá kú lórí ẹ̀dìjọ́ wọ náà nítorí láti sùn náà ń tọ̀, ó dá mi lójú pọ̀. So kò nídìí ẹ nídìí kẹ́ ti jú kankan láti sọ ní tẹ̀ ń ṣe fún wọn fáwọn èèyàn. Kí ni ó ti àlójú lórí ẹ̀? Oúnjẹ wo lẹ̀ ń sá fún? Oúnjẹ wo náà wọ́n ń ṣe? Ṣé ráìsì agolo kan àti ẹja, orí ẹja, àbòrí adìẹ, àbẹ̀tẹ̀ adìẹ, wọn ò tiẹ̀ ṣe é, wọn ò ṣe é. Èmi náà ti rí wọn ládùúgbò wa níbi àti kò lọ́ọ̀mù tí mo bí ẹ ṣe rí, ibi àtọ́wà ní ìsìnkú tí bí ẹ ṣe rí, wọn ò ní nǹkan kan ṣe. Níbo tó yẹ ṣe máa ń jọ lójú pé bàrà báwo la ṣe ń ra àgbo 250,000, 200,000, 180,000, nígbà tí àwọn ará díẹ̀ tì, wọ́n ra díẹ̀ 25,000 tì, ẹ̀yìn ó sì lọ ra àgbo ló thousands of naira. Tálákà ọmọ ẹ adìẹ, èmi ọmọ tí ń bẹ lára adìẹ tẹ́ ládìẹ wọn, orí adìẹ kò tó tẹ ewúrẹ́.
Bàbá ẹ̀ má rí ìbínú Ọlọ́run.
Àwọn ó sì pé ewúrẹ́, apàmì sọ, apàgbọ̀, apàmàlú. Bẹ́ẹ̀ ni Ọlọ́run kẹwàá gan ni o, wàláhì. Ọkẹ́ pé ìlú tá a wà, ìlú tí irọ́ ń rè ń bẹ̀ ni, irọ́ ń rè nínú Nàìjíríà, kò jẹ́ káwọn èèyàn orí náà rí òdodo. Àti páwọn tá ń ṣèjọba, wọ́n mọ̀ mọ̀ gbé irọ́ lárugẹ, wọ́n máa wé igi lásọ, wọ́n máa taná sórí tàbí pé Jésù ń taná ńgbà ayé rẹ̀. Ṣé Jésù ló gi lásọ rí ni àbí yin báńgà? Àbí báwo lè yẹn ṣe máa ń ṣe ìka tó lórí rẹ̀ ó ṣe téèyàn sì ní ṣe làkàì pé ń tà ń ṣe ìkílẹ̀ rí ẹ̀? Mo rò káwọn ọba Róòmù àtijọ́, ọba Constantine, àwọn náà, mo rò káwọn náà ró gi lásọ tantaná. Ẹ̀sìn oníná, ẹ̀sìn à ń bọ náà, ẹ̀sìn kèfèrí nù. Eléyìí sẹ̀sìn tọ́lọ́, ẹ̀sìn kèfèrí, ẹ̀sìn oníná, fireworks, ẹ̀sìn oníná, iná ayé náà ọ̀run. Subhanallah, ilẹ̀ àṣẹ Ọlọ́run làwọn mẹ́rin tí wá o. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run o, wallahi adúpẹ́ pọ̀.
Tó lágbára báyìí.